Wọ́n ti gbé ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, ìyún arábìnrin Betty Anyanwu Akeredolu. Wọ́n mà ti wọ́ ìyá náà lọ sí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ondo tó fi ìkàlẹ̀ sí ìlú Àkúrẹ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́, tó sì jẹ́ pé owó tabua iná ń béèrè lọ́wọ́ màmá náà, àti pé kó lọ tún tọrọ àforíjì nínú ìwé ìròyìn Ojúmọ́ ilẹ̀ wa méjì kan lórí ìbanilórúkọjẹ́. Ǹjẹ́ ta lẹni tó gbé ìyàwó Akérédolú lọ ilé ẹjọ́? Ó mà ní ẹni tó jẹ́ kọmíṣánná ètò ìṣúná ní ìpínlẹ̀ Ondo, Commissioner for Finance, ìyẹn arábìnrin Ọmọwùmí Isaac. Òun ló gbé ìyàwó Akérédolú lọ ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ǹjẹ́ kí ló dé tí ó fi gbé ìyàwó Akérédolú lọ ilé ẹjọ́? Báwo ló sì ṣe bà á lórúkọ jẹ́? Ó mà ní ìfọ̀rọ̀wérọ̀ kan tí ìyàwó Akérédolú tó ṣe, èyí tó jáde lórí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Star News Online Newspaper lọ́jọ́ 13 oṣù kejì ọdún tá a wà, the 13th of February 2025. Àkọlé ìròyìn náà tí ó bí Isaac Ọmọwùmí nínú, òun ni wọ́n ń pè ní "I wouldn't be a widow if Aketi had listened to me, Betty Akeredolu talks tough." Èyí tí Yorùbá ẹ̀ túmọ̀ sí wípé tó bá jẹ́ pé Aketi, ìyún Akérédolú ọkọ mi, ó ti gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu ni, ó sì ti gba ìmọ̀ràn mi, mi ìbá tí ì di opó báyìí, yún pé ọkọ òun bá tí ì kú, ká ní ó gbọ́ ọ̀rọ̀ sí òun lẹ́nu. Nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí, ènìyàwó Akérédolú ti fi àwọn ẹ̀sùn kankan Ọmọwùmí Isaac wípé ó ní àwọn nǹkan kan tí òun náà ṣe lórí ọkọ òun tó dolóògbé. Bẹ́ẹ̀ ni ló tó jẹ́ kó di mọ̀ pé nígbà táwọn ilé Ọmọwùmí Isaac nínú ìjọba ọkọ òun, àṣírí ó gba nǹkan fura pé gómìnà Lucky Ayédàtiwa ó tún gbà sínú ìjọba ẹ̀ lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ló mà dariwo ńlá táwọn èèyàn tó ń fojú burúkú Ọmọwùmí Isaac. Eléyìí gan-an ni ló sì jẹ́ kí obìnrin náà kó gba ilé ẹjọ́ lọ, kó gbé ìyàwó Akérédolú àti ẹni tó gbé ìròyìn náà jáde tó ní iléeṣẹ́ Star News Online Newspaper, ìyẹn Olúmídé Akínrìnlọ́lá, tó gbé wọn lọ ilé ẹjọ́. Nínú lẹ́tà ilé ẹjọ́ èyí tí akọ̀wé ilé ẹjọ́ Adébánjọ tíhì tó ti fi ránṣẹ́ sí ìyàwó Akérédolú, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láǹfààní láti rí, iná ti pàṣẹ pé láàrin 30 ọjọ́, 30 days, kí ìyàwó Akérédolú àti Olúmídé Akínrìnlọ́lá ká fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́, nítorí pé nǹkan tí Isaac Ọmọwùmí ń béèrè lọ́wọ́ wọn ni pé kí wọ́n lọ tún ìròyìn tí wọ́n gbé jáde ń pọ̀ nǹkan lọ tún kọ, pé kò rí bẹ́ẹ̀, kán tọrọ àforíjì, kán sì tún nínú ìwé ìròyìn méjì, kí wọ́n sì tún sanwó ìtanràn kó tó di àárín 30 ọjọ́. Ilé-ẹjọ́ wá ṣe ìkìlọ̀ fún ìyàwó Akérédolú àti Olúmídé Akínrìnlọ́lá pé bí wọn bá yọjú sí ilé ẹjọ́ láàrin 30 ọjọ́, àwọn yóò gbé ìdájọ́ kalẹ̀ èyí tó lè má tẹ́ wọn lọ́rùn rárá àti rárá.